Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀, ìpápá ẹ̀yin tẹ ní ọmọ ọkùnrin tí àwọn ọmọ ọkùnrin yín sì kéré, tẹ́ dẹ̀ wà nílé ọkọ, tó jẹ́ wípé àwọn ọmọkùnrin yẹn wọ́n ti ń gbọ́n, wọ́n ti ń dìde díẹ̀díẹ̀. Mo máa ń sọ fún yín pé tí ọkọ bá da, tí ó ní àwọn ìwà tí ọmọ lè emulate lára, tó lè emulate, tí ó dẹ̀ jẹ́ akíkanjú ọkùnrin tó níṣẹ́ gidi lápá, tó ń ṣiṣẹ́, tó yẹ pé wọ́n bá tó ní àwọn ọmọ yẹn rí pé ó ń filẹ̀ kó bó bá ṣe lè kéré tó, tó dẹ̀ ń dàgbà, pàápàá ọmọkùnrin tó dẹ̀ ń dàgbà bẹ́ẹ̀, má ti torí wípé irú ọkọ bẹ́ẹ̀ ó ń yan àlè níta, ní àlè tó rí ní tí ò affect ẹ, kò ti torí ẹ lọ kò fi lé ọkọ lẹ̀. Àmọ́ ó wà important láti fi ọkùnrin tó bá jẹ́ ọ̀lẹ, àbí ọkùnrin tó jẹ́ wípé ó wà comfortable pẹ̀lú position tó wà, like ó wà comfortable pẹ̀lú poverty, tí ò strive, tí àwọn ọmọ ẹ̀ ọkùnrin máa rí pé èèyàn máa ń strive láti gòkè ni, tí ò tó jẹ́ pé gbogbo ìwà tó ní ìwà alihamdulilayi, Ọlọ́run ò ṣeun, Ọlọ́run á ṣe, àsìkò Ọlọ́run lójú, tí ò strive, tí wọ́n ń gbégbá tí ò bá wọn gbé, torí àwọn ẹgbẹ́ tó ń já káàkiri, tó ṣàjẹ́ pé position tó wà yẹn wà comfortable pẹ̀lú ẹ̀. Irú ilé bẹ́ẹ̀ yẹn, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ò ṣe ọkùnrin tó yẹ kí ó jẹ́ kí ọmọ ẹ̀ ọkùnrin kó dàgbà rí. Tó bá ó better tí ìwọ nìkan bá dá wà, tí ọmọ ẹ̀ ọkùnrin yẹn tó rí ẹ, tó rí as the figure, tó rí as a mentor, tó dẹ̀ rí akíkanjú lára ẹ, tó rí bó ṣe struggle. Bí ò bá sọkùnrin, kò sí, tí ò bá sọkùnrin pẹ̀lú ẹ, tí ò rí bàbá ẹ pẹ̀lú ẹ, kò ní affect ẹ brain ẹ pé àbí màmá mi, àbí my mother is doing too much, àbí lifestyle bàbá mi ló better, kéèyàn kọ́ ra ní sùúrù pé God time is the best, àbí màmá mi kàn ń struggle too much, what does she want? At least kò sẹ́ni tó disturb ẹ̀. Irú nǹkan báyẹn máa ń ba ayé, ó máa ń dọpọlọ ọmọ jẹ́, ó máa ń ba ayé ọmọ jẹ́ ni. Ìyẹn wà important láti fi ọkùnrin lẹ̀. Ọkùnrin tó bá ti rí tó wà comfortable pẹ̀lú position poverty, ọkùnrin tó bá ti rí tó jẹ́ wípé ó ní opportunity bẹ́ẹ̀, kò make use of opportunities yẹn, nǹkan tó ń gbájúmọ́ yàtọ̀ sí nǹkan tó yẹ kó gbájúmọ́. Bóyá ó rí opportunities àti là, àwọn ẹgbẹ́ ń sáré àti là, àwọn èèyàn, àwọn orí opportunity àti gòkè àti grow, but nǹkan tó ń bá, bóyá ìwọ tó jóbìnrin, ó láwọn èèyàn tó jẹ́ ọkùnrin tó ń help ẹ, tó dẹ̀ lè help ọkọ ẹ, but kí ọkọ ẹ má gbájúmọ́ àti help, kó máa gbájúmọ́ pé wọ́n ń dú ẹ, wọ́n ń dú ẹ, wọ́n ń dú ẹ, kó máa gbájúmọ́ pé wọ́n ń bẹ́ sọ̀rọ̀, wọ́n ń bẹ́ sọ̀rọ̀, kó dẹ̀ pé ó ń sink, kò gòkè, kò grow. Opportunity dẹ̀ wà láti grow, kò grow. Ó dúró lórí pé Ọlọ́run á ṣe ẹ, mò ń kí wákàtí 5, ẹ mò ń lọ sí church every Sunday, ẹ mò ń gbàdúrà, àdúrà ò ní ṣe tèmi tì, àdúrà máa lànà. Irú nǹkan báyẹn, má gbé ọmọ ẹ ọkùnrin dúró lọ́dọ̀ ẹ̀. Tó bá gbé ọmọ ẹ ọkùnrin dúró lọ́dọ̀ ẹ̀, ayé ọmọ yẹn máa bàjẹ́, torí ọmọ yẹn ò ní mọ̀ wípé wọ́n máa ń struggle fún family ni, kí family wọ́n máa ń struggle láti grow ni. Ọmọ yẹn ò ní mọ̀ wípé gbogbo ọ̀nà téèyàn fi máa ń grow lèèyàn máa ń wà. Ọmọ yẹn ò ní mọ̀ wípé ẹ ẹ ẹ àdúrà ó dáa, ṣùgbọ́n wàá kọ́kọ́ ṣiṣẹ́ kó tó fi àdúrà ran iṣẹ́ tó ṣe lọ́wọ́. Ọmọ yẹn ò ní mọ̀ wípé èèyàn máa ń strive láti look after family ẹ̀, look after ọmọ, look after ilé ẹ̀, look after ara ẹ̀ ni. Irú àwọn bàbá bẹ́ẹ̀ yẹn, kí ni nǹkan tó fẹ́ jókòó tì nínú wọn? Because wọn kì í ṣiṣẹ́ sílẹ̀ dọ́mọ, kò sí nǹkan kan. Ìwọ ló máa ṣiṣẹ́ ara ẹ lóbìnrin sílẹ̀ fọmọ ẹ, and ó dẹ̀ ní láti jẹ́ kí ọmọ ẹ kọ́ ẹ̀kọ́ lára ẹ, kó jẹ́ mentor fọmọ. Irú bàbá yẹn ò lè jẹ́ mentor fún ọmọ. So ìyẹn wà important láti kọ́ ọkùnrin ju pé kó kọ́ ọkùnrin torí pé ó yàlè lọ. Tọkùnrin bá yàlè, tó ń look after ẹ, tí ọmọ bá lọ́wọ́ ẹ̀ pé ó ń ṣiṣẹ́, ó ń struggle, ó better fún ọmọ. Ọmọ á kọ́ ẹ̀kọ́ tó dá lára ẹ̀. Bẹ́ẹ̀ kọ́kùnrin máa ń yàlè, àbí kó máa yàlè kọ̀kọ̀, kó tún wá lazy, kó tún wá jẹ́ wípé ó wà comfortable pẹ̀lú poverty, kó dẹ̀ wo àyíká ẹ̀, kó rí pé kò ò rí any growth, bóyá lára family àbí lára nǹkan, ò rí growth kankan. Wàá wá máa wò pé kó wo generation, kó wo anything, kó rí pé kò sí growth, kó dẹ̀ wá rí pé ọ̀nà àti máa grow náà ni ọmọkùnrin yìí náà ń ṣe. Tó o bá ṣọ́ra, wọ́n á tún pàṣẹ, wọ́n á pàṣẹ ìgbésí ayé yẹn, wọ́n á tún pàṣẹ lé ọmọ ẹ̀ ọkùnrin. So tí ọmọ Ọmọ ẹ ọkùnrin ò bá ti rí figure struggling father, tí ọkọ ẹ ò bá ti ní figure struggling father, tí ọkọ ẹ ò bá ti ní figure wípé ẹni tí ó wà comfortable with poverty, tí ọkọ ẹ ò bá ti ní ẹni tí ò bá ti ní figure wípé ẹni tó lè mentor ọmọ ọkùnrin wípé wá, èèyàn máa ń strive, èèyàn máa ń ṣiṣẹ́ láyé láti look after ìyàwó, láti look after kìnìkan, èèyàn máa ń strive, èèyàn gbọ́dọ̀ wà comfortable pẹ̀lú position tó bá bá rẹ̀, especially tó bá yẹ pé position tó wà lẹ́lẹ́ ni èèyàn láti ṣe nǹkan míì tó máa fi grow ara ẹ̀. Tí ọkọ tó fẹ́ ò bá ti nírú figure yẹn, ó wà important láti filẹ̀ ju pé kò filẹ̀ torí pé ó yàn àlè lọ. Tí n bá rí, mi ò kí n sọ. Mo lè má sọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí fún yín bẹ́ẹ̀. Mo sọ fún yín wípé máa ń fi àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ ara mi gan máa fi ń kọ́gbọ́n, ọ̀rọ̀ nǹkan míì tí bá gbọ́ lẹ́nu àwọn ọmọ mi gan máa fi ń kọ́gbọ́n pé ha, ká ní pé mi ò ti ṣe báyìí àbí mi ò ti ṣe báyìí, bóyá nǹkan báyìí ni ò bá ṣẹlẹ̀. So please, ìwọ obìnrin tó bá ti ní ọkọ tí ò ní figure tí ọmọ ẹ lè mẹ́, tó lè fi tọmọ ẹ lè emulate, tí ò ní figure tí ọmọ ẹ lè rí tó máa jẹ́ drive fún ọmọ ẹ ọkùnrin, especially tí ọmọ ọkọ ẹ ò ní nǹkan kan tó lè jẹ́ drive fún ọmọ ẹ ọkùnrin, tó jẹ́ wípé nǹkan tó rí ni wípé nǹkan tó máa jẹ́ kó sit down pé Ọlọ́run á ṣe, àsìkò Ọlọ́run lójú, tó dẹ̀ mọ̀ wà comfortable with the ground position tó wà, take your leave. Pò síwájú kó rajà. Àwọn ọmọ yẹn wà important, kó má bàbá sáìkì wọn jẹ́. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register. Ẹ káàárọ̀.